Ọmọ ọ̀ràn kan rèé o, David fọmọ rí odó pa bàbá ẹ̀. Nítorí bó ṣe fi ọmọ rí odó fọ́ bàbá rẹ̀ lórí títí tíyẹn fi kú, pẹ̀lú ẹ̀sùn pé níṣe lòun máa ń lálàá rí bàbá náà nígbà gbogbo, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ti mú ọ̀dọ́mọkùnrin kan, David Felix, ẹni 20 ọdún, tó ń gbé lágbègbè Madakiya níjọba ìbílẹ̀ Sango Kataf nípínlẹ̀ Kaduna. Aláròye gbọ́ pé ẹ̀sùn tí afurasí ọ̀daràn ọ̀hún fi kan bàbá rẹ̀ ni pé bàbá òun máa ń pa àwọ̀dà tí yóò sì di ẹyẹ abàmì ńlá tí yóò yọ sóun lójú oorun tá a sì fẹ́ ṣe òun níjàmbá. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ASP Mansir Hassan, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí, ṣàlàyé lákòókò tí wọ́n ń ṣàfihàn ọ̀dọ́mọkùnrin náà pé 30 ọjọ́ oṣù kẹsàn-án ọdún yìí nìṣẹ̀lẹ̀ náà wáyé, tí ọwọ́ sì padà tẹ David lẹ́yìn tó gbẹ̀mí bàbá rẹ̀ tán. Ọ̀gá ọlọ́pàá náà ní a ti fọwọ́ òfin mú David báyìí o, ó sì ti jẹ́wọ́ pé lóòótọ́ òun lòún pa bàbá òun. Ẹ̀sùn pé bàbá náà máa ń pa àwọ̀dà tó sì máa ń yọ sóhun lójú oorun ló fi kàn án. Àwa kò gba ohun tó sọ náà gbọ́ o. Òun pàápàá sì ti ń kábàámọ̀ fún ohun tó ṣe yìí pẹ̀lú bó ṣe ti ń sọ̀rọ̀ pẹ̀lú wa láhàámọ́ tó wà. Ó ní ọmọ rí odó lòun fi fọ́ ọ lórí láti ojú oorun lẹ́yìn tóun ṣáájú rẹ̀ jí sáyé. Alūkkóró ní gbàrà táwọn bá ti parí ìwádìí táwọn ń ṣe lórí rẹ̀ làwọn máa fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ kó lè lọ́ọ́ jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ níwájú òfin. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.